Aláròye máa wí o.
Àlàáfíà làwọn ọmọ iléèwé Niger tí wọ́n jí gbé wá, Ribadu. Lásìkò tí ọkàn gbogbo Nàìjíríà àti òbí àwọn ọmọ tó lé ní 300 táwọn ajínigbé àti jàǹdùkú jí gbé lọ níléèwé St Mary Catholic Primary and Secondary School tó wà nílùú Papiri, ìjọba ìbílẹ̀ Agwara nípínlẹ̀ Niger, ṣì kó sókè pẹ̀lú bí wọn kò ṣe tí ì rí àtìpadà àwọn ọmọ náà àti irú ipò tí wọ́n wà. Olùdámọ̀ràn lórí ètò ààbò lórílẹ̀‐èdè yìí, Mallam Nuhu Ribadu, ti sọ pé káwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ lọ́ọ́ fọkàn wọn balẹ̀ o, nítorí àlàáfíà ni àwọn ọmọ náà wà, wọn ò sì ní í pẹ́ẹ́ dé padà. Lásìkò ìpàdé tó ṣe pẹ̀lú bíṣọ́ọ̀bù ìjọ Kátólíìkì ẹ̀ka ti agbègbè Kontagora, Most Reverend Bulus Dauwa Yohanna, àwọn òbí ọmọ tí wọ́n jí kó lọ àtàwọn olórí ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi, Christian Association of Nigeria (CAN), nílé ìjọsìn St Michael's Catholic Cathedral tó wà ní Kontagora ní Ribadu ti sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2025 yìí. Ribadu tó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fagilé ìrìnàjò tó yẹ kó lọ nítorí ìṣẹ̀lẹ̀ yìí ló gbé òun dìde láti wáá fi àwọn èèyàn náà lọ́kàn balẹ̀, sọ pé àsìkò kan tó le ní àsìkò yìí jẹ́. Ó ní káwọn òbí àwọn ọmọ náà lọ́ọ́ fọkàn wọn balẹ̀ nítorí àwọn ẹ̀ṣọ́ aláàbò kò dáwọ́ iṣẹ́ dúró, àwọn oríṣiríṣiì ìgbìyànjú lákọ̀tun sì tún ń lọ lábẹ́nú láti rí i dájú wípé láìpẹ́ láì jìnnà àwọn ọmọ náà darí wálé láyọ̀ àti àlàáfíà. Àwọn tí wọ́n bá Ribadu kọ́wọ̀ọ́rìn lọ sípínlẹ̀ Niger ní Dókítà Bernard Doro, tí í ṣe mínísítà fẹ̀tọ́ ọmọnìyàn àti lílé ìṣẹ́ wọ̀gbẹ́, Olùwàtòsìn Ajayi tó dipò ọ̀gá àgbà iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ mú, àti Rẹ́fúrẹ́ǹdì Joseph Hayab tí í ṣe alága ẹgbẹ́ CAN lẹ́kùn àríwá orílẹ̀-èdè yìí. Ribadu ní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà làwọn ọmọ náà yóò fi darí sọ́dọ̀ àwọn òbí kálukú wọn. Ọlọ́run wà pẹ̀lú wọn, Ọlọ́run sì wà pẹ̀lú àwa náà, aburú ò lè borí láéláé. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn orílẹ̀-èdè tí wọ́n lágbára bíi Amẹ́ríkà, France, United Kingdom àtàwọn alájọṣepọ̀ Nàìjíríà míì nílẹ̀ Yúróòpù ni wọ́n ń ṣàtìlẹ́yìn fún akitiyan Nàìjíríà láti rí i dájú pé wọ́n ṣẹ́gun ìjínigbé nílẹ̀ yìí. Bákan náà ni ọkùnrin olùdámọ̀ràn ètò ààbò yìí ṣèlérí fún wọn pé gbogbo àgbègbè tí ọ̀rọ̀ ètò ààbò ti mẹ́hẹ làwọn ti máa ró ètò ààbò lágbára sí i, àti pé wọn yóò rí i dájú wípé ìṣẹ̀lẹ̀ yìí yóò ṣe àyípadà ńlá nínú ìjà Nàìjíríà tako ìwà ìjínigbé àti ìfẹ̀míṣòfò. Ẹ máa rí àwọn ìgbésẹ̀ wa nísinsìnyí, nǹkan tí a ṣe yìí tó máa yí Nàìjíríà padà sí rere. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹgbẹ́ CAN fi àìdùnnú wọn hàn sí ọwọ́ yẹpẹrẹ tí wọ́n ní ìjọba ìpínlẹ̀ Niger fi ń mú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nítorí ẹ̀sùn tí wọ́n fi kan Gómìnà Umar Bago ní pé kò kọbi ara sí ìrora àti ariwo àwọn tọ́rọ̀ kàn, Daniel Atori tí í ṣe akọ̀wé ìròyìn Bíṣọ́ọ̀bù Yohana sọ di mímọ̀ pé ọ̀rọ̀ ìdánilójú táwọn Ribadu mú wá lórúkọ ìjọba àpapọ̀ yìí tún tu àwọn lọ́kàn. Kódà pẹ̀lú bó ṣe jẹ́ wípé ọkàn àwọn òbí kan ṣì kó sókè, ọ̀rọ̀ wọn fi àyà wọn balẹ̀ sí i wípé gbogbo rẹ̀ yóò lójútùú láìpẹ́. Ká rántí pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjínigbé ti ọjọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù kọkànlá ní Government Girls Comprehensive Secondary School tó wà ní Maga nípínlẹ̀ Kebbi, níbi tí wọ́n ti jí ọmọ 26 gbé lẹ́yìn tí wọ́n pa igbákejì ọ̀gá àgbà iléèwé náà, ní àwọn agbébọn gba Papiri nípínlẹ̀ Niger lọ, níbi tí wọ́n ti jí àwọn ọmọ tó lé ní 300 dáadáa gbé lọ́jọ́ Etí Friday, ọjọ́ 21 oṣù kọkànlá ọdún yìí. Nítorí ìṣẹ̀lẹ̀ yìí náà ni méjì nínú àwọn òbí ọmọ tí wọ́n jí gbé yìí ṣe kú lójijì. Ọ̀kan nínú àwọn òbí tó kú yìí tó jẹ́ ọkùnrin ni wọ́n sọ pé ọmọ rẹ̀ mẹ́ta ló wà lára àwọn tí wọ́n jí gbé, tí ìpayà sì mú kí ọkàn rẹ̀ daṣẹ́ sílẹ̀ lójijì. Lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 26 oṣù kọkànlá ọdún yìí ní Bíṣọ́ọ̀bù Kátólíìkì ìpínlẹ̀ Niger fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn òbí méjèèjì ọ̀hún ti jáde láyé. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.